Àjọ PENGASSAN ti fi àìdùnnú wọn hàn lórí bí iléeṣẹ́ ìpọnpọ̀ Dangote ṣe kùnà láti bẹ̀rẹ̀ iṣẹ́ ní àkókò tí wọ́n dá pé àwọn ó bẹ̀rẹ̀ sí pọn epo síta. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ lẹ́ka epo rọ̀bì ní orílẹ̀-èdè wa Nàìjíríà, PENGASSAN, ti sọ pé ohun ìtìjú ńlá gbà ló jẹ́ fún iléeṣẹ́ apọnpo Dangote tí wọ́n ṣe ìlérí pé àwọn máa pèsè epo tí ó jẹ́ 650,000 barrels ní ojúmọ́ láti ìparí oṣù keje sí ìbẹ̀rẹ̀ oṣù kẹjọ ọdún tá a wà inú rẹ̀ yìí lọ. Wọ́n ní lásìkò ìgbà tí ẹni tó jẹ́ ààrẹ fún iléeṣẹ́ apọnpo náà, Aliko Dangote, tó ń sọ̀rọ̀ níbi ìfilọ́lẹ̀ iléeṣẹ́ apọnpo ọ̀hún ní inú oṣù karùn-ún kó tó di pé ààrẹ Muhammadu Buhari kó gbá sílé, ibẹ̀ ló ṣàlàyé pé iléeṣẹ́ ìpọnpo náà yóò bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ tí wọ́n sì kó epo síta láti inú oṣù keje sí oṣù kẹjọ ọdún tá a wà yìí. Ṣùgbọ́n títí di àsìkò yìí tí oṣù kẹsàn-án náà ti ń parí lọ yìí, a ò tí ì rí epo Dangote kankan níta. Ó ní èyí túmọ̀ sí pé ìtànjẹ gbáà ní eléyìí tí wọ́n tan àwọn orílẹ̀-èdè Nàìjíríà jẹ. Bákan náà ni agbẹnusọ àjọ PENGASSAN ọ̀hún, Garbadeen, jẹ́ kó di mímọ̀ pé àwọn ó dín iye epo táwọn máa kó wọlé sí orílẹ̀-èdè wa Nàìjíríà kù lásìkò ìgbà tí Dangote ṣe ìlérí yìí, ṣùgbọ́n ó wá jẹ́ ohun ìjákulẹ̀ fún àwọn lásìkò yìí láti rí pé nǹkan kan tó jọ bẹ́ẹ̀ kò tiẹ̀ ṣẹlẹ̀, àwọn ò tiẹ̀ rí àpẹẹrẹ pé irú ẹ̀ fẹ́ wáyé rárá. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.